Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo ti mú wá sórí ìkànnì yìí lónìí? Fruit Covenant. Ẹ̀yin tèmi, ṣé Fruit Covenant wà ní apá kejì àbí òní? Ẹ tí mo bá yẹn ṣe mi báyìí náà, yẹn bá mi dé apá kejì, apá ẹ bá mi dé ìgbẹ̀yìn fídíò yìí, òun lè máa fi mọ̀ bí ó ní apá kejì àbí ò ní. Ẹ̀yin tèmi lè tún ṣe kíni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ bó lè máa ti wá rí Fruit Covenant wò ẹ orí Tóyìn Abraham TV. Ẹ bẹ́ẹ̀ lè máa ti rí wò ní kíkún, ibẹ̀ ló ti ń ṣe àfikún ẹ̀, ibẹ̀ lè máa ti rí wò ní ìfú. Ilé tún ṣe kíni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Àwọn wo ló wá kópa ńbẹ̀? Bẹ́ẹ̀ láti rí àǹtí wa Tóyìn Abraham àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, we ṣe kíni, we love this one. This movie is very very interesting. So ẹ tètè gbéra sọ báyìí, like ẹ gbéra sọ, kẹ́ tètè lọ sórí Tóyìn Abraham TV, kẹ́ tètè lọ wo Fruit Covenant ńbẹ, kẹ́yìn náà lè rí ẹ̀kọ́ tí ń mú bẹ́ẹ̀. Ẹ ní ká fọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n kí tiwa náà lè dá. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ máa gbẹ̀yìn, ẹ tara ṣàṣà báyìí báyìí bí mo ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, kẹ́ tètè tara ṣàṣà lọ sórí Tóyìn Abraham TV, kẹ́yìn náà lè rí tí yín wò ńbẹ. Ẹ tètè tara ṣàṣà lọ. Ẹ̀yin tèmi, bí mo ṣe máa ń gbàdúrà fún everybody pé ibi tẹ́ tí mo wó tẹ́ fi data kò ní tán bí apó yóò ní gbé láṣẹ Èdùmàrè. Àbùdí ní tolóko, àbùdí ní tọlọ́sàn, Ọlọ́run bá mi bùkún everybody. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ, ó dàbọ̀, ire o.